Wá ló ṣe ọ́ tó ní gbẹ́wò àìyẹ̀ sọ́rùn kó o máa gapá ọlá gẹ́ngẹ́ sọ́ba mi Èdùmàrè tó ṣọ́ ọ dọjọ́ òní, kó o dúpẹ́ fọ́ba mi Èdùmàrè tó ṣohun àrà ohun ọ̀tun fún ọ nírú ọjọ́ òní tí í ṣọjọ́ ayẹyẹ oríkádún rẹ, kó o máa dúpẹ́, kó o máa jó, kó o máa yọ̀ fọlọ́dùmarè ọba. Èmi Mọ̀dínátù Àdùkẹ́ Aya Adéyínká, mo bá ọ dúpẹ́, mo bá ọ yọ̀, mo sì bá ọ jíjó ọlá sọ́ba rẹ olóore, sọ́ba olóore wa Saidatu òyìnbó oníke, òyìnbó oníkùlà. Tí ẹ bá fẹ́ ra ke, tí ẹ bá fẹ́ ra kùlà, ẹ lọ bá mi rí Saidatu mi Àjọkẹ́. Ọlọ́run lọ́kàn Saidatu mi Àjọkẹ́, òyìnbó oníke, òyìnbó oníkùlà o. Ẹ lọ bá mi rí Saidatu mi Àjọkẹ́, ọmọ wọn lọ́ṣọ́gbó Òròkì Àsálà, ìlú Àsálà onílẹ̀ òbí. Ẹ̀yin lọmọ arọ́dẹ́dẹ́ bí òkun, àrè ò pẹ̀tà, àrè tó pẹ̀tà tí wọ́n gbà á, bí àrè rẹ̀ bá pẹ̀tà kí wọ́n má ṣe gbà á lọ́wọ́ rẹ. Ẹ̀yin lọmọ Ẹlẹ́yẹlé aró, ẹ̀yin lọmọ Ẹlẹ́yẹlé aró, ẹ̀yin lọmọ olóde ẹ̀gà, ẹ̀yin lẹ́lẹ́gà ṣùṣù ní yàrá, ọmọ àkùkọ gàgàrà tí ó torí ọ̀pẹ rèé lé téńté, níbẹ̀ ni wọ́n ti ń pe alára tantantan. Ẹ̀yin lọmọ ògbójú obìnrin tí ń fọwọ́ gbọgbọrọ yọ ọmọ rẹ̀ lọ́fìn. Ìwọ lọmọ lárọ̀ òye tí ó ti ìpòlé wá donílẹ̀ lọ́ṣọ́gbó Òròkì. Ìwọ lọmọ lọ́fìn àgbà Ifẹ̀, ìwọ lọmọ ọwá olúyẹyẹ, ọmọ Ọbọ̀kún, ọmọ odò kan odò kan tí ọmọ odò kan odò kan tí wọ́n ń pè lọ́ṣùn, ọmọ atẹ́nigbọlá olódòdẹ. Ọ̀ṣun torí èjìgbàlà ìlẹ̀kẹ̀, ó bá wọn lọ́rùn gígùn, ó torí idẹ wẹ́rẹ́, ó bá wọn lọ́wọ́ gbọgbọrọ. Bó bá wu àgbà Ìjẹ̀ṣà, á sán aṣọ sí bẹ̀bẹ̀rẹ́ ìdí, tó bá wu Mọ́rọ́láhùn, á sán aṣọ sí gbọgbọlọ itan, tó bá wu ìwọ Àjọkẹ́ Àdè, wàá sán aṣọ rẹ sí gbọgbọlọ itan. Òṣogbo Òròkì tó ní lákọ̀ òkàn, ṣe bóun ló ní òǹtótó, ṣe bóun ló ní ògìdán tí fodó dẹ́ fọ́ọ̀gùn. Ẹ̀yin lọmọ àtùpà 16 tó ń tàn lóròkì ilé, tó bá tàn fọ́ba, á tàn fọ́ṣùn, á tàn fúnrúnmọlẹ̀, á sì tún tàn fójòyè. Ìlú rẹ̀ Òròkì wù mí ń gbé, kí n lọ rèé dágbàlá Ọ̀ṣun níbi tí wọ́n ti ń gúndó dẹ. Saidatu, Saidatu, aya Alhaji Wasiu Làjọkẹ́, ọmọ wọn ní Gbàjà, ọmọ wọn ní Gbàjà, ní Mọ̀ṣú, ní Mọ̀ṣú àrò, ní Mọ̀dẹ, ní Mọ̀ṣú àrò, ọmọ ọ̀tún abẹ, ọmọ òsì abẹ kọlà, ọmọ ẹ̀yin lọmọ èdìdì ṣẹnu abẹ jẹ́jẹ̀jẹ́, ẹ̀yin lọmọ olóòlà tí ń fẹ̀jẹ̀ wẹ̀. Ìyá Saidatu, ìyá Aishatu mi màmá rẹ̀, ìyá Wasilatu mi, ìyá Abdulateef mi, ìyá Sàbíyá. Saidatu ìyá Sọ̀búrà olóríire ní Saidatu mi, ìyá Salimatu mi màmá rẹ̀ o. Ẹ lọ bá mi rí Saidatu mi, ìyá Salima, ìyá Aishatu mi, ìyá Wasila.